Ṣe wá ìran Yorùbá tá a lè jọ gbé pọ̀. Ọ̀rọ̀ Yorùbá máa ń ta mí lára torí pé Yorùbá lọ́lọ́run dá mi. Fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀, ẹ sọ fún wa in open language, kí lẹ fẹ́ gan? Ẹ jẹ́ àmọ́ ń tẹ́ fẹ́. Kíní kan sure, Mùsùlùmí ò lè dá ìlú kan declare àmọ́ bí ayé bá dé pé ìlú Islam ni ìlú tó ti ń exist, àfi ìlú mi tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ lóko. Christian ò lè declare ìlú kan níbi ayé lajúdé yìí nílùú tó ti ń exist, kán wá declare rẹ̀ pé ìlú tiwa ó di ìlú Christianity. Kò possible. Tí wọ́n bá dá ìlú mi tẹ̀ lóko. Àwọn traditionalists níbi ayé dájúdé yìí, wọn tó bẹ́ẹ̀ kan sọ pé ìlú tiwa, ìlú báyìí ni, àfẹ́ ẹlẹ́sìn mi bẹ́ẹ̀ níbi ayé lajúdé yìí. Tẹ́ ẹ bá lọ tẹ ìlú mi lóko, super glue lọ́lọ́run fi lẹ̀ wá pọ̀ lẹ̀ Yorùbá o. Ẹ má jẹ́ kí nǹkan míì kó wá kó sí aláàrin, kó wá dọ̀tá, ká wá dọ̀tá ara wa. Ó lójú ẹbí tẹ̀dé ńlẹ̀ Yorùbá tẹ̀ ní bá mùsùlùmí, tẹ̀ ní bá Christian, tẹ̀ ní bá traditionalist. Tẹ́ ẹ bá bá nínú immediate family, ẹ bá nínú extended family. Kí ló dé tí gbogbo wa fẹ́ dọ̀tá? Kúránì ò ní ká bára wa ṣọ̀tá, Bíbélì ò ní ká bára wa ṣọ̀tá, traditionalist ò ní ká bára wa ṣọ̀tá. Kí ló dé tẹ́ fẹ́ sọ wá dọ̀tá ara wa? Kí ló dé tẹ́ ń pogun? Kí ló dé tẹ́ ń fẹnu pọ̀tẹ̀? Kí ló dé tẹ́ ń fẹnu pè fìtínà láàrin ara wa? Olúwa fún mi, tí n bá ní kí n sọ jáde, ọ̀pọ̀ èèyàn ó sì pè mí lẹ́lẹ́bọ. Àti ìdílẹ́fù kan gan náà ni ti ń tàgé wa lẹ́lẹ́bọ ìfà, nítorí òdodo ọ̀rọ̀ tá a rí. Ànábì táwa láàtẹ̀lé, ànábì máa fẹ́ràn ìlú ẹ̀. Ẹ bá mi pe gbogbo ẹni tó ní kí mùsùlùmí ilẹ̀ Yorùbá kó máa bá Kírísítẹ́nì jà, kí Kírísítẹ́nì ilẹ̀ Yorùbá kó máa bá traditionalist jà, ẹ pè wọ́n jáde kán wá gbọ́dodo ọ̀rọ̀. Níjọ́ tí ànábì fẹ́ jáde nílùú Mẹ́kà, wọ́n persecute ẹ̀ ni, wọ́n fi ara ní ànábì àti gbogbo àwọn tó tẹ̀lé. À ń wò pé ó possible kó jẹ́ pé òjò ńlá tó ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìbàdàn, bóyá òun ló ń hold the traffic. A lè tí ì sọ wípé holding ni bẹ́ẹ̀. Síbẹ̀, ẹ bá mi máa keep on sharing, keep on pressing like and love. Nígbà tá ànábì fẹ́ jáde, ah, ta ló nífẹ̀ẹ́ ìlú rẹ̀ tó ànábì? Ànábì máa nífẹ̀ẹ́ ìlú rẹ̀ gan ni. Kò mọ ẹjọ́ ìwọ tó ní bí ìlú rẹ̀ bá lè bàjẹ́, ó bàjẹ́. Islam ló kàn ẹ́. O ò lè practice Islam lórí afẹ́fẹ́, orí ilẹ̀ yìí náà ló ti practice ẹ̀. Bọ́lọ́wọ́n bá fààyè gbà ẹ́, èèyàn díẹ̀ lọ́lọ́run fààyè gbà nínú ìran mi. Kí ló dé tá a ṣe sùúrù? Ànábì bu erùpẹ̀ lọ́wọ́ báyìí, ó fẹ́ jáde nílùú Mẹ́kà. Ànábì wá dé ẹnu bọ́dà lù. Ojú ń ro ànábì láti fìran rẹ̀ sílẹ̀, ojú ń ro ànábì láti fìlú rẹ̀ sílẹ̀. Tí kìíní yẹn bá ó, ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì, òjò ń rọ̀ rẹpẹtẹ ń bí báyìí, but mo believe pé kò yẹ kí rúùfù wa ó jẹ́ káriwo yẹn wọ́n hàn tó nǹkan. Tó bá jẹ́ pọ́ clear, ẹ bá mi type síbẹ̀ pé ẹ̀ ń gbọ́ wa clearly. Káriwo òjò ọ̀wọ́lé, ẹ bá mi type síbẹ̀. Ànábì wa fẹ́ jáde nínú ìlú. Ànábì wa bu erùpẹ̀ Mẹ́kà, ó wá bu dání báyìí. Ànábì wa ní, "Ya ardo Mẹ́kà, mo pè rẹ lẹ́ Mẹ́kà."
إنك لخير أرض.
Wàláhi innaki la khairu ardillah. Mo fọlọ́n búra, nínú erùpẹ̀ tọ́lọ́n fẹ́ràn jù láyé ni wọ́n lẹ́ Mẹ́kà yìí wà, ilẹ̀ Mẹ́kà.
وأحب أرض الله إلى الله.
Ìlú tí èmi fẹ́ràn jù, ilẹ̀ tọ́lọ́n fẹ́ràn jù, ìlú tẹ̀mí ànábì gan fẹ́ràn jù, ìwọ erùpẹ̀ ilẹ̀ Mẹ́kà yìí ni, ìwọ erùpẹ̀ ilẹ̀ Mẹ́kà yìí ni.
ولولا أني أخرجت منك.
Ànábì ní walawla anni, tí kì í bá sí ọlá pé àwọn ọ̀tá ni wọ́n force mi jáde kúrò lórí rẹ̀ erùpẹ̀ yìí, wallahi ma kharajtu, mi bá ti jáde, mi bá ti jáde, mi bá ti jáde. Ànábì ń wí, omi sì lérò lójú ẹ̀, kó fẹ́ kúrò nínú ìlú ẹ̀, wọ́n fẹ́ force ẹ̀ jáde. Kí ló fẹ́ pa ànábì lẹ́kún nínú ìlú tó jẹ́ pé àwọn kèfèrí ni wọ́n rule nígbà yẹn? Àwọn traditionalists, àwọn ní ń ṣèjọba ilẹ̀ Mọ́kà ńgbà yẹn. Wọ́n ti bí ànábì Ibrahim tó kọ́ Kahaba, bó ṣe kọ́ sí kọ́ ló wà mọ́ nígbà yẹn. Anabi Ibrahim ń sin lọ nínú Kaaba ni, àwọn ti sọ di ilé òrìṣà Láyé jọ́hun, gbogbo ẹni tó jẹ́ olórí Mẹ́kà àgbà náà, kò sẹ́ni kankan tó ti gba Islam. Síbi ànábì ó fẹ́ kílùú òun bàjẹ́. Ànábì wa sọ pé yahardọ̀ Mẹ́kà, á ilẹ̀ Mẹ́kà, erùpẹ̀ Mẹ́kà, erùpẹ̀ tọ́lọ̀ ń fẹ́ràn, erùpẹ̀ tèmi náà fẹ́ràn jù, mo fẹ́ràn rẹ̀ wàláì, tí ò bá ti pẹ́ lémi jáde nù rẹ̀ ni mi ní jáde. Ànábì tá a tẹ̀lé nìyẹn, ó fẹ́ràn ìlú ẹ̀ dópin. Ọjọ́ méjì kan bẹ́ẹ̀ nù gbèsè ayé ànábì. Ọjọ́ tínú ẹ̀ dùn jù, ọ̀kan nínú ọjọ́ tínú ànábì dùn jù, ọ̀kan nínú ọjọ́ tínú ànábì bàjẹ́ jù, ọ̀rọ̀ ìlú rẹ̀ ló fa méjèèjì, ọ̀rọ̀ ọ̀ràn rẹ̀ ló fa méjèèjì. Níjọ́ tí wọ́n lé ànábì jáde ńlú Mẹ́kà, inú ànábì bàjẹ́. Níjọ́ tá ànábì dunnú jù, níjọ́ àmọ̀lẹ̀ fàtẹ́yì tá ànábì wọ̀lú Mẹ́kà padà tó kọ́ńkù àlú Mẹ́kà, ọjọ́ yẹn bẹ́ẹ̀ nú ọjọ́ tínú ànábì dùn jù. Ànábì celebrate pé ń wọ̀lú Mẹ́kà pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú. Àtà tó jẹ́ wípé gbogbo àwọn kèfèrí, gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ ọgbà náà, tí wọ́n jẹ́ traditionalist, tí wọ́n lé ànábì jáde, gbogbo àwọn tó jẹ́ baálẹ̀ baálẹ̀, ọba ọba nínú wọn, ànábì ni mo forgive gbogbo yín unconditionally. Ànábì wa ń sọ, man dakhala dara Abi Sufyan fahuwa aminun. Ẹni ó bá wọlé Abu Sufyan tó náà jẹ́ kan náà àwọn olórí ẹlẹ́bọ, fahuwa aminun, ó dẹ́ni ìfọ̀kànbalẹ̀, bó ṣẹ̀ wá ní béèrè lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹni ó bá wọlé lágbájá, ó dẹ́ni ìfọ̀kànbalẹ̀. Ẹni ó bá wọlé baálé àwọn tí wọ́n jẹ́ lẹ́bọ báyìí tó náà jó lórí ìlú, ó dẹ́ni ìfọ̀kànbalẹ̀, àní béèrè lọ́wọ́ ẹ̀. Níbo lẹ́yìn ti rí tiyín tẹ̀ ń yẹ̀yẹ́ ọba yín? Ànábì sàpọ́nlé ọba ìlú ẹ̀ tí kìí ṣe mùsùlùmí. Ta lẹ́yìn tẹ̀yìn yẹ̀yẹ́ ọba ìlú yín? Bọ́ba ìlú yín bá jẹ́ kẹfì tó bá jẹ́ ẹlẹ́sìn míì jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin kọ́ lẹ dá, Ọlọ́run ló dá. Ẹni Ọlọ́run pè lórí yín nù. Ká máa wá sọ wípé gbogbo ìlú kọ̀ọ̀kan, ìlú tí mùsùlùmí bá wà, ọba tí ọba ti bá yín ṣe Islam, ẹ declare pé kì í sọba yín. Ṣé káwọn ẹlẹ́sìn Christianity náà káwọn náà declare ọba kọ̀ọ̀kan bẹ́ẹ̀? Káwọn traditionalist náà káwọn náà declare ọba kọ̀ọ̀kan bẹ́ẹ̀? Kọba mẹ́ta mẹ́ta ọmọ bẹ nílùú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, kó kálukú ọmọ di sóònù ọba tí kì í sọba ẹlẹ́sìn rẹ̀. Nílùú Ìbàdàn, mùsùlùmí bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Kírísítẹ́nì bẹ́ẹ̀nbẹ́ẹ̀, traditionalist bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kí mùsùlùmí bẹ̀ kán declare pé no, ìwọ ìsọba wa, àyànba mi. Àwọn traditionalist kan náà declare ọba mi. Ṣé chaos kọ́ ní bọ̀? Sógun kọ́ ní bọ̀? Sẹ́lùfẹ́ túká kọ́ ló ń bọ̀ yẹn? Ẹ jẹ́ ká máa ro ń tábà wí dáadáa. Ẹ jẹ́ ká máa rò ó. Àlàáfíà ló pàtàkì. Àlàáfíà ní Islam gbé wa. Àlàáfíà ló ń jẹ́ Islam. Ẹ má jẹ́ ká sọdẹ̀ sí wàhálà. Ìsìlámù ló kó wa jọ.
Kó wá jọ.
Ká ṣe
tá ní má ṣe tú wa ká. Káwa náà máa hùwà tí ó dáa. Ká lè gbádùn ara wa.
Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Ìlú tí wọ́n ti bí ẹ ò gbọ́dọ̀ yẹ̀yẹ́ ẹ. Ẹ wá dúró tí Ànábì sọ nípa àwọn tó bá gé igi nílùú Mẹ̀dínà fa. Igi lásán tó bá gé lọ kàńtà Ànábì sọ nípa ẹ̀. Ìlú tó ti tó ń gbé, tó ti ń rí jẹrí mu, ò gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Méjèèjì ló pàtàkì, méjèèjì ló pàtàkì. Ẹni wí àtọ́ba ti bá rẹ̀ tó ń jẹ, tó ń mu, tó ń rí sẹ́sẹ̀ ń bẹ̀, má bẹ́ẹ̀ lọ́n kí ìlú yẹn ó bàjẹ́ o. Ìlú tí wọ́n ti bí ẹ ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́n kó bàjẹ́. Bilal Al-Abasi, ẹni tó jẹ́ apẹ̀rún àkọ́kọ́ ànábì, tí bá ń pe ìrun báyìí, omi ò lérò lójú gbogbo àwọn tí wọ́n ń gbọ́ ìrun pípé yìí. Inú ànábì máa ń dùn tí Bilal bá ń pèrún. Kì í wá ṣe Lárúbáwá, èèyàn dúdú ni, ọmọ Ethiopia ni. Ọmọ Ethiopia òní Bilal. Wọ́n kó lẹ́rú lọ lẹ́ Lárúbáwá kí Islam ó tó dé ni. Abubakar ló rà lẹ́rú lọ́wọ́ olówó ẹ̀ tó fẹ́ pa nítorí polówó ṣe Islam. Nígbà tá Nábì wá jáde láyé, ìrun tí Bilal pè kányìn nílùú Medina ní ìrun ọjọ́ tí wọ́n gbé bọ́dí ànábì síwájú báyìí, wọ́n fẹ́ kírun sànábì la. Àsìkò zuri wá tó, wọ́n wá ní ká pèrún.
Bilal wá pèrún tó bí ṣe pé ó dí àárín kan, kò rí irun yẹn pè délẹ̀, omijé gba ojú ẹ̀ ni. Ó pe irun náà, Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammad. Kò lè pe Muhammadu yẹn délẹ̀, tọrọ wo pé Muhammad òjíṣẹ́ náà níwájú wa ìta fẹ́ kírun sí la.
Sallallahu alayhi wa sallam.
Omi ẹkún ni Bilal ló fi parí irun tó pè jọ náà. Wọ́n wá yan Abubakar pé kó jẹ́ olórí lẹ́yìn ànábì. Gbogbo èèyàn ń lọ ṣe báyà, wọ́n lọ pay allegiance fún Abubakar. Tipátipá ó ní Bilal fi lọ, bó tó ń tí bó ṣe jẹ́ olówó ẹ̀. Ó lẹ́ni tí mo gbàgbọ́ jù láyé ńlọ ti lọ yìí. Ó lóun ò tún pèrun lẹ́yìn ẹnìkan mọ́ nílùú Mẹ̀dínà yìí. Ńgbà wọn sìnkú ànábì tán, Bilal kó ẹrù ẹ̀, ó kó fámìlì ẹ̀, ó lóun ò gbélu Mẹ̀dínà yìí mọ́. Kò sí bó wọn ṣe máa rántí ànábì tẹ́mi òun ó gùn, torí bànújẹ́ ọmọ pọ̀ lẹ́mi òun. Ó wá lọ sí ìlú Tọ́kì, ibẹ̀ ló ń padà lọ gbé. Ó wá dìgbà tí àgbà ń dé sára Bilal, ó wá pe ìyàwó ẹ̀, ó pe ọmọ ẹ̀, ó ní ẹ máa wá padà lọ sí fámìlì mi, ẹ wá lọ ìlú mi, ẹ wá lọ ọ̀ràn mi tí wọ́n ti kó mi lẹ́rú jáde. Tẹ́ bá dé ìlú báyìí ní Ethiopia, ẹ béèrè ìlú báyìí, ẹ béèrè ìran báyìí, ẹ ó fún wọn láwọn orúkọ àwọn bàbá bàbá àgbà yẹn. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ jẹ́ kán mọ̀ pé Bilal tán kó lẹ́rú lọ́njọ́ sí ẹ̀yin lọ́mọ ẹ̀. Ẹ̀yin ẹ má kú sílẹ̀ Lárúbáwá, ẹ má kú sílẹ̀ Tọ́kì, ẹ padà síran mi, ẹ máa lọ gbé bẹ̀. Ẹ fi èmi lẹ̀, èmi fi bọ́dì mi àtayé mi, ẹ jẹ́ kí n bun ilẹ̀ Tọ́kì. Ló fi jẹ́ pé ilẹ̀ Tọ́kì ni Bilal kú sí. Gbogbo àwọn ọmọ àtìyàwó ẹ̀ wọ́n padà sí Ethiopia ni. Ta ni wọ́n tíran rẹ̀ òjò ẹ lójú? Ẹlòmíà ní bíran Yorùbá bá bàjẹ́, ó bàjẹ́, Islam ní tiwa. Sọ yẹ kí ní ìwòsàn. Ó tiẹ̀ easy láti change nígbà ayé àwọn ànábì, bó tiẹ̀ jẹ́ pé wọn ní já orúkọ ọ̀ràn rẹ kúrò lára ẹ̀, kò easy mọ́ láyé òde òní. Láyé tó everybody ti ní means of identification, o ti ní passport, o ti ní biometric, o ti tẹ̀ta, o ti tẹ̀ka, o ti ní NIN, national identity card. Kò síbi tó dé láyé tó bá tiẹ̀ darapọ̀ mọ́ wọn tó gbàwé ìgbélú. Kì í sọ̀rọ̀ ọdún 5 o, kì í sí ọ̀rọ̀ 5 years lótorí ìwé ìgbélú gbà ní UK, lótorí gbà ní US, lótorí gbà ní Canada, lótorí gbà ní Israel, lótorí gbà ní Saudi. Kì í sí ọ̀rọ̀ ọdún 5 ní lótorí ìwé ìgbélú gbà. Ìwé ìgbélú tí wọ́n wá fún ẹ yẹn kò tí ì sọ ẹ́ dọmọ onílùú. Ìwé máa gbèlú ni, kò tí ì dọmọ onílùú. Lọ́jọ́ tó o bá dáràn tó kọjá yẹ ni wọ́n reverse ọ pé lọ́wọ́ passport Amẹ́ríkà. Tí wọ́n bá fún ẹ ní international passport Amẹ́ríkà tán, tí wọ́n bá kọrúkọ ẹ síbẹ̀, lọ́wọ́ ti UK, ìlú tó o ti wá kó o tó dọmọ Amẹ́ríkà tí wọ́n fún ẹ níwèé, wọ́n tún kọ síbẹ̀ pé ọmọ ìlú báyìí ló ṣe. Ni mo dá yín níran ìran, ìran ìran, ẹbí ẹbí, ìlú ìlú. Ọlọ́run lémi ni mo ṣe yín bẹ́ẹ̀ kẹ́ ẹ lè bá a dára yín mọ̀, for means of identification, kẹ́ ẹ lè dára yín mọ̀. Ọlọ́run dá ojú fún wa kó yàtọ̀ síra wọn, ká lè dára wa mọ̀. Ọlọ́run dá èdè ẹnu wa kó yàtọ̀, ká lè láṣìírí, torí káṣìírí ó lè wà láàrin ìran kan sí ìran kan, kó má jẹ́ pé gbogbo ohun tí tribe kan bá ń sọ, tribe kan ó tètè gbọ́. Lọ́lọ́run fi fún wa ní language tó yàtọ̀ lè tààrọ̀ fún un. Ní kí ló ṣe wá ìran Yorùbá tá a lè jọ gbé pọ̀? Ọ̀rọ̀ Yorùbá máa ń ta mí lára torí pé Yorùbá lọ́lọ́run dá mi. Àní Sókótó ń bẹ ní ilẹ̀ ò dá mi sí. Ọ̀tọ̀ ní àsọ̀bíyà, mo ti sọ níbẹ̀rẹ̀, ọ̀tọ̀ ní tribalism, ọ̀tọ̀ ní racism. Islam ò fẹ́ tribalism, but Islam fẹ́ kó o gbé ìran rẹ, ìdílé rẹ, orúkọ ẹbí rẹ, Islam fẹ́ kó o gbé sókè báyìí. Bó o bá ti ń gbé Islam sókè báyìí, máa gbé ìran rẹ náà pẹ̀lú ẹ̀, kí méjèèjì ọjọ́ máa lọ sókè.
شغلت نفسك فيما لست تدركه، تكون لله ماذا حين تلقاه، تكون لله ماذا حين تلقاه.
Àwọn orílẹ̀-èdè kan bẹ láyé, ogun ẹ̀sìn ló sọ wọ́n dèrò ẹ̀yìn.
Allah.
Kódà àwọn míì ń bẹ tẹ́ ń wò pé òkè ni wọ́n wà lẹ́nìí, tí ò bá sí ogun ẹ̀sìn tí wọ́n fara kọ́ ni, wọn bá ti rúlu ayé ti pẹ́.
Allah.
Mo wò ó lọ, mo wò ó bọ̀ nínú ìwé ìtàn. Ìwọ náà lọ Google ẹ̀, àwọn orílẹ̀-èdè tí ogun ẹ̀sìn tó fà wọ́n sẹ́yìn tí wọn ò tètè gòkè. Nínú wọn ni Greek War. Greek War tí wọ́n jà ń jọ sí ogun ẹ̀sìn ni ó fa ilẹ̀ Greek sẹ́yìn dòní àárọ̀ yìí. Ìjà ilẹ̀ Israel àti Palestine, wọ́n ti ń ja ìjà yẹn ń sìn, kì í ṣe ọ̀rọ̀ century 2, kì í sọ̀rọ̀ century 7. Bí ìran Israel ó bá ṣe dàgbà tó láyé, bí Palestine ò bá ṣe gòkè tó láyé, ogun ní fàlú méjèèjì sẹ́yìn. Nínú àwọn ìlú bẹ́ẹ̀ ó ní àwọn Pakistan, ìjà Pakistan àti India, ìlú méjèèjì jọ fẹ̀gbẹ́ tira wọn ni, ogun ẹ̀sìn kó sí wọn láàrin. India lè rule ayé nítorí pé wọ́n sound technologically. Tí wọ́n bá sọ̀rọ̀ technology láyé òde òní, aṣíwájú ní India wà. Ogun ẹ̀sìn àtijọ́ ìtì àtìjà kò tán lára wọn dọ̀la, tí wọ́n bára wọn jà, odidi country kan, odidi ìran kan tí wọ́n sọra wọn dọ̀tá ara wọn lára rú ogun bẹ́ẹ̀. Nàìjíríà ò bá ti gòkè kọjá báyìí. Nàìjíríà wà ní orílẹ̀-èdè tí wọ́n kọ pé ogun ẹ̀sìn ló fà sẹ́yìn, tí ò jẹ́ kó progress, tí ò jẹ́ kó dépò àgbà, tí ò jẹ́ kó jẹ́ pàtàkì láyé. Corruption ó ságọ sábẹ́ ogun ẹ̀sìn ni. Tí ò bá sí ogun ẹ̀sìn ni, gbogbo wa ò bá lè jọ pariwo. Mùsùlùmí ó pariwo, Christian ó pariwo, traditionalist ó pariwo, ẹ̀yin ìjọba ẹ má pa wá, lágbájá ó mọ̀ báyé jẹ́, bó ṣe ń ṣèlú yìí kọ́ àbá tijọ́ wí bẹ́ẹ̀. Bẹ̀tù mùsùlùmí ó máa wò pé èèyàn mi ni, a lè bàjá. Christian náà máa wò pé àwa là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lásìkò yìí, a lè bàjá. Traditionalist ó máa pé ẹ̀já wò ṣe tí a tán, ńgbà bá ṣe tí a tán. Ogun ẹ̀sìn ó jẹ́ kan nù major point tí ò jẹ́ kí Nàìjíríà ó gòkè àgbà dòní àárọ̀ yìí. Wọ́n ń pè kan ní Buddhist uprising, àwọn Buddhism, ogun ẹ̀sìn ló fà lù wọn sẹ́yìn dòní àárọ̀ yìí. Chinese, wọ́n ja ogun ẹ̀sìn fún tó lé ní bí 300 ọdún. Chinese ò kúrò lójú kan náà, wọ́n ń gbára yìí bí wọ́n ṣe jọba la ìjọba alágbára ayé tó until 1970 something tí Chinese pa ogun ẹ̀sìn tì, tí wọ́n wá ní kọ́ńkálukú ọmọ ṣẹ̀sìn ẹ̀ lábẹ́lé, ẹ má fẹ̀sìn dàlú warú mọ́. Ìgbà yẹn ni Chinese tó grow. Chinese wá dà lágbára ayé lẹ́nìí lẹ́yìn ogun ẹ̀sìn tó ti dè wọ́n mọ́lẹ̀ for more than 300 years. Ẹni tí ò mogun ní fogun ṣeré. Ogun yìí sẹ̀kọ́ àtàkàrà. Ẹ̀yin tẹ̀ ń fẹnu pogun, ẹ̀yin tẹ̀ ń fẹnu pèjà, tẹ̀ bá rí mòpó lásán ẹ̀ kàn lùgbó. Lára rú àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ òní Lebanese wà, Lebanon, wọn bá ti ga jù bẹ́ẹ̀ yẹn lọ, ogun ẹ̀sìn ni ó fà wọ́n sẹ́yìn. Bákan náà ní Iraq àti Iran. Iran ní potentiality àti control ayé. Ìjà ẹ̀sìn láàrin àwọn méjèèjì ó sì ń fà wọ́n sẹ́yìn. Bí Iran ṣe strong tó when it come to military power, wọn àti ìrókèdè tán nítorí ìjà ogun ẹ̀sìn. Yorùbá, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká ronú.
Ká ronú.
Fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀, ẹ sọ fún wa in open language, kí lẹ fẹ́ gan?
Allah.
Ẹ jẹ́ àmọ́ ń tẹ́ fẹ́. Kíní kan sure, mùsùlùmí ò lè dá ìlú kan declare àmọ́ bí ayé bá dé pé ìlú Islam ni ìlú tó ti ń exist, àfi ìlú mi tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ lóko.
Allah.
Christian ò lè declare ìlú kan níbi ayé lajúdé yìí nílùú tó ti exist, kán wá declare rẹ̀ pé ìlú tiwa ó di ìlú Christianity. Kò possible. Tí wọ́n bá dá ìlú mi tẹ̀ lóko. Àwọn traditionalists níbi ayé dájúdé yìí, wọn tó bẹ́ẹ̀ kan sọ pé ìlú tiwa ìlú báyìí ni, àfẹ́ ẹlẹ́sìn mi ń bẹ níbi ayé lajúdé yìí. Tẹ́ ẹ bá lọ tẹ ìlú mi lóko, super glue lọ́lọ́run fi lẹ̀ wá pọ̀ lẹ̀ Yorùbá o. Ẹ má jẹ́ kí nǹkan míì kó wá kó sí aláàrin, kó wá dọ̀tá ara wa.
Allah.
Ó lójú ẹbí tẹ́ẹ̀dé ńlẹ̀ Yorùbá tẹ́ẹ̀ ní bá mùsùlùmí, tẹ́ẹ̀ ní bá Christian, tẹ́ẹ̀ ní bá traditionalist. Tẹ́ẹ̀ bá bá nínú immediate family, ẹ bá nínú extended family. Kí ló dé tí gbogbo wa fẹ́ dọ̀tá? Kúránì ò ní ká bára wa ṣọ̀tá, Bíbélì ò ní ká bára wa ṣọ̀tá, traditionalist ò ní ká bára wa ṣọ̀tá. Kí ló dé tẹ́ fẹ́ sọ wá dọ̀tá ara wa? Kí ló dé tẹ́ ń pogun? Kí ló dé tẹ́ ń fẹnu pọ̀tẹ̀? Kí ló dé tẹ́ ń fẹnu pè fìtínà láàrin ara wa? Ọ̀nà méjì, group méjì ní control ayé, èwo lẹ́yìn jẹ́ ń bẹ̀?
Tẹ́ bá rí àwọn tí wọ́n ń control ayé lónìí, group méjì ni wọ́n: àwọn tí wọ́n ń fi àlàáfíà, àwọn àtayé ṣe, àtàwọn tí wọ́n ń dá problem sílẹ̀. Àwọn méjèèjì náà jọ ń control ayé. Owó ń bẹ ń bi ká dá wàhálà sílẹ̀ fáwọn tí wọ́n fẹ́ dálẹ̀. Wọ́n ò rí owó, àmọ́ wọn ò ní látúbọ̀tán. Gbogbo ibi tí wọ́n bá ti jagun láyé sẹ́yìn, rò pé gbogbo orílẹ̀-èdè ayé ló fẹ́ kógun ọ̀tán ní Ukraine ni?
Allah.
Sẹ́yìn rò pé gbogbo orílẹ̀-èdè ayé ló fẹ́ kógun ọ̀tán ní Palestine ni?
Allah.
Orílẹ̀-èdè tí ń ta ìbọn fún wọn ò ní fẹ́ kógun ọ̀tán. Ẹ dárúkọ orílẹ̀-èdè kan tó tàbọn tí wọ́n fi pàlú kan run, torílẹ̀-èdè yẹn ò padà jẹ ìyà ẹ̀ padà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin adalẹ́rú dọ̀nà rú torí tẹ́ jẹ tẹ́ mu, nínú mùsùlùmí, nínú ẹlẹ́sìn Christianity, nínú traditionalist, ẹ̀yin tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú, ẹ̀yin nu Ọlọ́run ẹ lè rí ṣe. Ọlọ́run ò ní fún yín ṣe.
Àmín.
Kí lẹ fẹ́ gan-an? Ẹ jẹ́ ká mọ̀. Àkọ́kọ́ ìran tí ń control ayé làwọn tí bá ń dá wàhálà lẹ̀. Wọ́n máa ní group o, wọ́n máa ní supporter. Ẹ wo majority àwọn ọmọ tí wọ́n ń bèbú lórí íńtánẹ́ẹ̀tì yẹn, àwọn alágbára pọ̀ lẹ́yìn majority wọn for their nuisance value. Àwọn alágbára believe pé njọ́ táwọn bá need the nuisance value wọn, yóò easy láti lò. Ń bẹ́nu ìjọba tí ń bẹ lẹ́yìn ẹlòmíì lórí pé wọ́n ń da ayé rú. Nuisance value yẹn làwọn ń wò. Wọ́n á wo kí ló máa jẹ́ àdánwò tí kinní wọn kò wá, multiplier effect. Wọn rò pẹ́ẹ́pẹ́ẹ́. Ìran kejì tí ń control ayé làwọn tí wọ́n máa wá solution sí problem ayé, àwọn tí wọ́n wá àlàáfíà. Àwọn náà máa ráyè control, torí àwọn ni wọ́n ó padà rẹ́rìn káyìn, àwọn ni wọ́n ò ní victory. Àwọn tàkọ́kọ́ yẹn, wọ́n á rí ìyàtọ̀ yẹn wàràwàràwàrà, kì í pẹ́ tán, ẹ̀sìn nígbẹ̀yìn ẹ̀. Àwọn tí wọ́n ń wá àlàáfíà, lórúkọ wọn kì í parẹ́ nù ìwé ìtàn. Ńlójú ó yà mí lẹ́nu nígbà táwọn kan ń pariwo òun gangan lágbẹnusọ àwọn ẹlẹ́bọ, and so what? Ṣé wọ́n lọ́lọ́run tó dájọ́ mi? Ọlọ́run tí ó dájọ́ mi sọ́lọ́run ò rí nǹkan tí ń ṣẹlẹ̀ ni? Ọlọ́run rí gbogbo ẹ̀. Bí epo bá dàpọ̀ mọ́yọ̀, Ọlọ́run ó yanjú ẹ̀. Òun lágbẹnusọ àwọn ẹlẹ́bọ. Ẹlòmíín ní ẹgbọ́n náà, gbogbo ẹ̀yin tẹ̀ ń dá wàhálà sílẹ̀ yìí, ṣé wọ́n fi rọ́ ṣe yín ni àbí wọ́n fi rọ́ ṣépè fún yín? Mo rá àwọn kan tí wọ́n bẹ́ jáde, àwọn kan bẹ tí mo ti mark pé àwọn eléyìí ó yẹ wọ́n lọ ẹ̀wọ̀n. Gbogbo fídíò, gbogbo nǹkan burúkú tí wọ́n post láti download, wọ́n á rí ẹ̀wọ̀n he pẹ̀lú ìyọ̀dà Ọlọ́run nítorí ọ̀rọ̀ ọ̀ràn Yorùbá yìí. Ẹni ó nífọ̀n tó lè kánná jù yín lọ, ó bá wa dán wò, ó mọ̀ pé atádùn iyọ̀dùn ká tó sọ pé yìí. Kí ló dé tẹ̀ ń borúkọ olórúkọ jẹ́? Wọ́n ń tojú bọlé àwọn ẹlẹ́bọ, wọ́n ń lọ bẹ̀bẹ̀. Ta ló rán yín pẹ́ bá a bẹ̀bẹ̀? Ẹ mú evidence wá pa lọ́ọ́ bá ẹnìkan nílé pé a fẹ́ bẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ jẹ́ kíjà parí. Bring out the evidence. Ẹ̀yin òpùrọ́, lánàá tó lánàá lè káàdìbì, torí pé kan wọ́nà pé káyọ̀ kan rò pé ẹ̀yin náà relevant nínú ayé. Ẹ rí i pé wọ́n ń sọ̀rọ̀, ẹ̀yin náà fẹ́ kán sọ yín mọ́tàn, kán sọ yín mọ́rọ̀, lẹ́dẹ̀ ń bẹ́ jáde bí òkété. Ẹ̀wọ̀n ni ó end ti majority o, ẹ̀wọ̀n ni ó end ti majority. A sọ̀rọ̀ lórí fóònù lóòótọ́ pẹ̀lú respect tí a ní sí èmi àtàwọn èèyàn mi. Wọ́n dẹ̀ gbà pé a sinmi ogun, a jẹ́ kógun ó sinmi. Àwa náà wà agree, but wọ́n sọ fún mi, wọ́n náà mùsùlùmí, àwọn apá kan mùsùlùmí ò ní gbà o. Wọ́n ó fún yín lóko, wọ́n ó pè yín lẹ́lẹ́bọ̀ o. Pẹ̀lú àwọn meeting tá a jọ ń ṣe lórí fóònù yìí, kò sẹ́ni tó bẹ ẹnìkan. Mùsùlùmí ò bẹ traditionalist, traditionalist ò bẹ mùsùlùmí, Christian ò bẹ mùsùlùmí. It's a matter of common sense. Àwọn tó rí wọn pé lájọ wo pé bí ọ̀rọ̀ yìí ń bá lọ yìí, tá a bá ní òní dogun, tó bá dogun, ìran Yorùbá lè sọ́fà rẹ̀ lọ́gọ́rùn 3 ọdún. Ìbẹ̀rẹ̀ ogun lẹ̀dámọ̀, Ọlọ́run nìkan ló mọ̀ pé ẹ̀. Àjọrò ni pé ẹ jẹ́ ká jọ gbà pé bọ́lọ̀ ń ṣe kádàrá pé yọ wáyé lásìkò yìí ni. Ẹni tí bá ń wò yí pé lágbájá bú mi, lágbájá bú Ṣàngó mi, tá a náà bá ti bú wọn dópin, ìjà ò ní parí. Kí mùsùlùmí ó wò pé wọ́n pe ànábì lólè, àwa náà ò ní gbà á, bẹ́ẹ̀ búta yóò fi parí ni, á padà sọ́dọ̀gùn. Kristiani ó wò yí pé wọ́n lànábì jí kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n lọ wọ́n ní Jésù jí kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n ló lè ní a nígbà, ìjà yìí ò ní parí. Àfòrò yàrá kì í jẹ́ kóró ọ̀tàn. Àwọn tí wọ́n ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì, ẹ mọ̀ pé wọ́n make owó lára wa ni.
Allah.
Gbogbo wọn ni wọ́n ti lọ ṣe monetization. Òyìnbó gbé monetization kalẹ̀ láti lè jẹ́ kẹ́ ẹ proof ara yín pé smart. Àwọn òyìnbó dẹ̀ ń lò in a very smart way.
Láti make owó. Ẹ mọ̀ pé lórí TikTok, lórí Facebook, lórí YouTube, ẹlòmíì make owó tó tó bí 2, bí ₦1 million per month. Wọ́n make kíni tí ẹ jẹ́ 1 million? Mo rẹ́ nìkan tó sọ fún mi pé òun make up to $10,000 every month láì bẹ́ẹ̀bú, láì ṣépè. Àwọn kan ń lò láti fi polówó ọjà, wọ́n make millions. Àwọn kan ń lò monetization, àwọn kan ń lò láti fi polówó oògùn, àgbo oògùn, wọ́n make million. Àwọn kan ń lò fún comedy, wọ́n make millions. Ẹ̀yin ò ní tẹ́tà ju kẹ́ ẹ borúkọ èèyàn jẹ́, kẹ́ ẹ dá ogun sílẹ̀. Owó ẹ̀jẹ̀ lẹ́yìn fẹ́ máa ná, owó kẹ́ ẹ bá yí àwọn èèyàn jẹ́, kẹ́ ẹ bá ara Yorùbá jẹ́ lẹ́yìn fẹ́ máa ná. Lẹ́ẹ̀fi múra sí péjà yìí ò ní parí. Èló lẹ fẹ́ rí ń bẹ̀ o? Níjọ́ ẹ̀ tí ń rí ẹ sọ dáadáa tẹ́ ẹ ṣe láyé tẹ́ni tí ò bá yín gbowó yẹn tí ò ṣe.
Allah.
Mo ti ń ṣe wáàsí nísìn, alhamdulillahi, it's over 45 years tọ́lọ̀ tí ní ká yóò máa mọ̀ mí. Nígbà wọ́n dá the first radio station, the first television station nílẹ̀ Yorùbá, mo wà nínú àwọn àfáà tán lọ ṣe wáàsí lórí NTA, NTA Ìbàdàn, nígbà ó jẹ́ pò nìkan ní tẹlifíṣàn láyé jọ. Mo wà nínú àwọn tí wọ́n jọ pilẹ̀ rédíò OYO. Nígbà kó tó di OYO gan ni mo ti ń ṣe program lórí ẹ̀.
Allah.
Dòní àárọ̀ yìí, mi ò ṣe monetization one penny, torí monetization wọn máa sọ fún mi pé kí n ṣe fídíò 6, kí n ṣe fídíò 8 láàrin ọ̀sẹ̀ kan. Ibo láàyè náà wà? Ó sì gbọ́dọ̀ pull crowd. Tẹ́ ẹ bá pull crowd, àfi kẹ́ ẹ borúkọ ẹnìkan jẹ́. Ibi ẹ bá ti ń borúkọ èèyàn jẹ́ làwọn èèyàn ti rọ́ wá. Àwọn èèyàn rò pé tọ́lọ́ lẹ́ ń ṣe, wọ́n mọ̀ pé monetization lẹ́ ń lé.
Allah.
Bí ṣe ń bẹ láàrin àwọn ẹlẹ́sìn ní ń bẹ láàrin àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn. Wọ́n bẹ UK, wọ́n bẹ US, wọ́n bẹ Canada, wọ́n bẹ káàkiri. Monetization, owó òyìnbó, owó íńtánẹ́ẹ̀tì ni a fẹ́ gbà. Níbi kan forí ara yín gbára yín lówó ti jáde. Ta ló sọ pé mùsùlùmí ò lè bẹ́lẹ́sìn míì ṣe? Ẹ̀sìn láàní dàpọ̀. Ní tìtorí ìsọnù àwọn dandandan yìí, Ọlọ́run ló mọ iye churches náà ti invite mi sí. Mo lẹ́tọ̀ọ́ láti lọ, ẹ̀sìn mi permit mi, bẹ̀tù mo ń sáfẹ́nu àwọn dandandan yìí ni mi ò fi lọ. Àmọ́ láìpẹ́ màá bẹ̀rẹ̀ sí lọ ẹ̀kú lẹ́kú. Islam ni mo lọ preach wherever I go. Àlàáfíà ni mo ń lọ preach wherever I go. Anabi respect àwọn ọba àlú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sàábà respect àwọn ọba àlú wọn. Àwa náà ti make attempt láti rí Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ẹni tí ó bá kú, kó lọ kú. Pọ́ọ̀ ni ò jẹ́ mùsùlùmí kò túmọ̀ sí pé kò deserve respect lọ́wọ́ wa. Ọba méjì ńlọ lórí Yorùbá, Aláàfin, Ọọ̀ni. Àwọn méjèèjì lẹ́ni ìtàn gbé wá láti bẹ̀rẹ̀ ayé. Lórí àga Aláàfin Ọ̀yọ́, mùsùlùmí ni gbogbo ọba tí ń jẹbọ látijọ́ tọ́yọ́ ti bẹ̀rẹ̀. Lórí àga Ọọ̀ni Ilé-Ifẹ̀, Christian ní gbogbo wọn látòkè délẹ̀. Wọn kálukú wa lè mú un tó wù wọ́n lè mú mọ́ àárín àwọn àtọ́lọ́run lè yún ìyẹn òkàn mi. Ọlọ́run ni ó dájọ́. Fadhakir fa innaka mudhakkir lasta alayhim bimusaytir. Ta ló sọ pé ká má lọ rí Ọọ̀ni Ilé-Ifẹ̀? Ẹlòmíì ò ní torí owó tí wọ́n gbà ń bẹ̀ ni àhán tó bá fún mi lọ́wọ́, kí ló burú bẹ̀? Wọ́n sọ fún ẹ pé àáfàá tí ń tọrọ jẹ́ kiri àdúgbò ló pè mí ni. Àníkà ẹ jẹ́ kálàáfíà ó jọba, ẹ jẹ́ kógun omi síbẹ̀ orí yín ọ̀fàpọ̀. Tẹ́ ẹ bá dá a lẹ̀ tán, àrọ́mọdọ́mọ yín ọ̀jẹ̀ bàbá ńlá yà. Ẹ rò pé escape ni, ẹ̀yin náà ò ní escape. Àníkàjọ gbé lálàáfíà. Ṣé dandan ni ká búra wa ni? Ṣé dandan ni ká bú ẹ̀sìn ara wa ni? Àṣàkáwá sí láwùjọ àfà, ọ̀lẹ ló máa ń pariwo, alágbára kì í pariwo. Níbi ẹ̀yin tí ń pariwo wórówórówóró, ẹ wọ àwọn ẹlẹ́sìn yòókù, ẹ wo tí ń dán wò. Nínú ẹ̀sìn tí wọ́n ń criticize jù lágbàáyé, wọ́n criticize Islam tó Christianity. Wọ́n criticize Christianity gan ni. Ó kàn jẹ́ pé àwọn ìtàn tí wọ́n criticize nínú Christianity, wọ́n affect Islam náà, torí àwọn ìtàn kan kọ́ra wọn. Next generation tí ń bọ̀, ẹ lọ kọ sílẹ̀. And next generation tí ń bọ̀, the world is moving to atheism. Ayé ń lọ síbi pé kò sọ́lọ́hun, ìgbàgbọ́ kò sọ́lọ́hun ló ń dìde lẹ́bọ̀. Majority àwọn tẹ́ rí ilẹ̀ Yorùbá yẹn, oògùn ni wọ́n gbàgbọ́, kì í ṣe òrìṣà ilẹ̀ Yorùbá. Oògùn ni wọ́n gbàgbọ́, atheism ni ọ̀pọ̀lọpọ̀ wọn, kò sọ́lọ́hun. Bí ò bá rí bẹ́ẹ̀, Ẹ wo àwọn challenges tí wọ́n ń throw lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ṣe bẹ̀rẹ̀ ni o. Next generation, kẹ́ wá fojú wo tí next generation ó gbé wa. Lára àwọn challenges tí wọ́n ń throw tí mo ti sọ ti pẹ́ pé wọ́n ń bọ̀ wá bí yẹn, ẹ̀yin àfa, ẹ múra tẹ́ bá relevant. Àti rẹ́ni tó jáde tó ní àà ńgbà tán ní ànábì Musa, Mose, ó cross Red Sea láàrin àárọ̀ sọ̀sán. Àá, ìrìn Red Sea is over 1,000 kilometres. Téèyàn bá rìn láti ibi tó ti bẹ̀rẹ̀, téèyàn ó dẹ̀ cross ẹ̀, tí ó dẹ̀ lọ ṣàlẹ̀ òkun, tí ó gborí òkè, tí ó bá close to 1,000 kilometres, ó dẹ̀ jù lọ. Ó Musa ṣe rìnrìn 1,000 kilometres láàrin àárọ̀ sọ̀sán láì jẹ́ pé gbogbo ẹni ó gbé dání lọ́gẹ̀ẹ́sìn? Wọ́n ti throw challenge eléyìí, wọ́n ti throw challenge pé àá, nígbà tẹ̀ ní Jésù ó bá àwọn èèyàn 5,000 sọ̀rọ̀ láì lo microphone, how come? Ọgbọ́n wo ló dá sí? How come? Wọ́n throw yẹn náà lọ́wọ́. Wọ́n tún throw míì pé àá, nígbà Ọlọ́run ní aláforíjìn lòun, Ọlọ́run ní ká foríjìn ẹni tó bá ṣẹ̀ àwa, òun gangan dẹ̀ lẹ́ni tó bá ṣẹ̀ wọn, òun ó kó wọn síná. Ẹ wo àwọn question tó lè da orí rú tí wọ́n ń gbé jáde. Wọ́n nígbà táwa mùsùlùmí tá a sọ yìí pé òṣùpá kúrò láti sánmà, ó wá kí ànábì nísàlẹ̀ pé àá àá, ó kọ́ ntí ń jòṣùpá gan fẹ́ jùdàjì ayé lọ. Àwọn kan nu, àwọn kan jáde, wọ́n ní kí ló dé tẹ̀ ń fool wa báyìí? Ẹ wá ní Ọ̀rúnmìlà ń bọ̀ látòkè sánmà, àbí Oòduà ní ń bọ̀ látòkè sánmà, ó wá mú chain, ó fa chain wá láti sánmà, ó wá mú àkùkọ adìẹ lọ́wọ́. Ń bò lákùkọ adìẹ wà ń sánmà àbà? Ó sì bu erùpẹ̀ dání. Ibo ni irú erùpẹ̀ tiwa yìí wà nù gbogbo planet? Ó wá fẹ́ délẹ̀, ó wá rí i pé gbogbo ilẹ̀ kìkì omi ni. Ó wá mú erùpẹ̀ ló wá dà sórí omi, ó wá mú adìyẹ, ó sọ lé lórí, ó wá ní wọ́n máa fẹsẹ̀ tán ká ilẹ̀ máa fẹ̀, nílẹ̀ bá ń fẹ̀, nílẹ̀ bá ń fẹ̀, lọ́ba di gbogbo ayé haba haba. Olùkàládà ẹlẹ́sìn Júù ni òun ni dókítà tí ń fànàbì lágbo, tí ń fànàbì lóògùn wòsàn. Anábì ò pé nítorí pé kì í ṣe mùsùlùmí ẹlẹ́kú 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 o. Gbogbo àwọn tí wọ́n jẹ́ sàábà anábì, Ibn Abi Wakas, ó wà nínú hadith sahih, ó lóun ọ̀gbádùn, òun sì kí gan. Anábì wá kí òun nílé, òun wà lórí ìnira. Anábì wá gbé ọwọ́ ọ̀tún ẹ̀, ó gbé lé ibi orí igbáyà left òun. Ó ní bá anábì ṣe gbọ́wọ́ lé báyìí, òun feel pé gbogbo ibi tó gbóná bẹ̀rẹ̀ sí ní tutù, àlàáfíà padà sára òun. Tó ń ti bá àlàáfíà sí wá padà yẹn, ànábì wá ní, ah, àìsàn ọkàn, heart disease ń ló ń ṣe ẹ́, ẹ gbé lọ sí ọ̀dọ̀ Haris ibn Kalada kó bá wa tọ́jú ẹ̀. Ànábì tá a la tẹ̀lé nu o, ó bá Júù gbé, ó manage wọn, ọba traditionalist gbé, ó manage wọn. Ànígbà ànábì ó kú Mẹ́kà, kò sí àbá tó jẹ́ mùsùlùmí nílùú Mẹ́kà. Ànábì ò torí ẹ̀ kó wọ́ wọn lẹ̀fà, ó tún ṣàdúà sílùú Mẹ́kà ni. Ibo lẹ́yìn tí gbẹ̀sìn tí yín wá títí yín lé tó wá lé ju ti gbogbo ẹgbẹ́ lọ? Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, torí bí ilẹ̀ Yorùbá bá bàjẹ́, ẹ níbi tẹ́ kó wa lọ. Ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀mí lọ̀rọ̀ ẹ̀sìn, anywhere láti lè sin lọ́hùn. Ọ̀rọ̀ bí tá a gbé tá a ti jẹun, ọ̀rọ̀ physical ni tí ò ṣe exchange easily. Ló jẹ́ ń sọ wípé ó easy láti kúrò nínú ẹ̀sìn, kò easy láti kúrò nínú ìran. Bó kúrò nínú tribe ẹ̀ tó lò lọ́nu tribe mi, yóò fẹ́ tó decade 3, 30 years tàbí 20 years káwọn ọmọ rẹ̀ ó tó relevant níbẹ̀. Òfin Nàìjíríà gan ní lẹ́yìn 15 years tó bá kó débò míì nìkan tó gbàpò ti dára àwọn. Òfin ló wí bẹ́ẹ̀. Aráàlú Nàìjíríà ò ní gbàpò ti dára àlú àwọn. Wọn pa ẹ̀ ń tàn nílẹ̀ Yorùbá gan sáà mọ́ para wa nítàn ni, àmọ́ para wa nítàn ni. Tọmọ Ìbàdàn bá rọ́wọ́ mú lẹ́gbàá, bó ṣe lè wù kó le tó, wọ́n ràn tí bí ó ti wá. Tẹ́gbà bá rọ́wọ́ mú nìbàdàn, wọ́n ràn létí. Bíjẹ̀bú rọ́wọ́ mú ní Ọ̀ṣun, wọ́n ràn létí. Pọ́nmọ bí ó ti wá ni. À ń para wa ń tàn gan. Káwá pé nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹjẹ́ àjọ dàrú, ẹjẹ́ àjọ dógun lẹ̀, ẹjẹ́ àjọ dá wàhálà lẹ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ̀ ń pẹ́ da ogun lẹ̀, battalion sójà mélòó lẹ ní o? Ibo lẹ kọ́? Ibo ni armory yín wà? Ibo lẹ kó nǹkan ìjà ogun sí? Ọmọ ogun mélòó lẹ ti ní báyìí tí ó jà o? Tá a bá ní kó gun ó dé, gbogbo ẹni tí ń pé àní gbà, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ túká, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ fọ́nká, Ọmọ ogun mélòó lẹ ní o? Abẹ́ kàn fẹ́ fẹ̀mí àwọn èèyàn ṣòfò, ẹ kàn fẹ́ yẹ̀yẹ́ àwọn èèyàn. Ọ̀kan nìran Yorùbá, gbogbo wa, ẹ̀sìn wa bó ṣe lè wù kó yàtọ̀ síra wọn tó, we are one. À ní bára wa jà, manage ara wa ni. Àwọn bàbá wa manage ara wọn ní wọ́n fi jọ gbẹ́dọ̀ ní àárọ̀ yìí. Nàìjíríà ti ń bí over 100 years ago. Irú eléyìí tẹ̀yìn dálẹ̀ yóò ṣẹlẹ̀ rí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo alùsùnà alùsùnà, ẹ̀ mọ́ gbẹ̀sẹ̀. Alùsùnà kọ́ ló dá majority eléyìí lẹ̀. Àwọn parasite inú alùsùnà ni. Àwọn tí wọ́n yí sá alùsùnà tán 100%, wọ́n lẹ̀ mọ́ wọn lára ni wọ́n fi ń bú gbogbo èèyàn, wọ́n ń yẹ̀yẹ́ gbogbo èèyàn. Ńgbà wọ́n rí i pé kò pé àwọn mọ́, wọ́n já kúrò. Àwọn kan tún kù lára alùsùnà ń sìn. Ẹ rò pé alùsùnà ni wọ́n, wọn kì í ṣe alùsùnà. Àwọn tí wọ́n jẹ́ olórí alùsùnà tí wọ́n lórúkọ káàkiri ayé, mélòó wọn lẹ́rí tó bá wọn dá sí wàhálà yìí? Torí wọ́n mọ̀ yìí pé jàǹbá ni, jàǹbá ni wọ́n ń bá bọ̀. Kò possible kí ìlú kan sọ pé òun lòun ó control gbogbo ilẹ̀ Yorùbá. It's impossible. Òun kálukú jọ wáyé, àjọ gbé pẹ̀lú fẹ́ni. Gbogbo ọba wa ló deserve respect. Ló jẹ́ ń sọ ní last year pé ẹni ìlú tó bá wá yẹ̀yẹ́ ọba wa nílẹ̀ Yorùbá yọ kan àbùkù, tó ráà náà yẹ̀yẹ́ ọba ìlú kan. Ìsìlámù ló kó wa jọ.
Kẹ́yìn àṣetánì má ṣe tú wa ká. Káwa náà máa hùwà tí ò dáa, ká lè gbádùn ara.
Oníkálukú abitiẹ̀ lára. Kò sí ẹ̀sìn tó wáyé tí wọ́n jagun ẹ̀sìn. Dárúkọ ẹ̀sìn tiẹ̀ ká dẹ̀ jẹ́ kó mọ̀ pẹ́yìn náà jagun ẹ̀sìn. Islam nìkan kọ́ ló jagun ẹ̀sìn. Christianity jagun ẹ̀sìn. Òun náà ń pè ní Great Crusade. Lọ Google ẹ̀ pé religious war tó ti ga jù láyé ibo ni? Wọ́n sọ fún ẹ pé Holy Crusade ni. Holy Crusade tí wọ́n jà láyé, mẹ́jọ ló popular ń bẹ̀. Eléyìí tó hàn jù ń bẹ̀ lélẹ́yìí tí Pope Urban nílẹ̀ France tóun dá sílẹ̀. Wọ́n ja ogun yẹn láti 1095 Christian era, 1095 AD di 1291, 1095 di 1291, 10 to 11, 11 to 12, almost 300 years. Ìtàn gbé wá, Google náà gbé wá pé àwọn tí wọ́n kún bí ogun di more than 2 million èèyàn.
Allah.
Ogun ẹ̀sìn ni. Wọ́n tún jà míì, wọ́n jà míì lára ogun ẹ̀sìn tí wọ́n jà. Wọ́n jà kan ní 1096 to 1099, ìkan ní 1147 to 1149, 1189 to 1192, àti bẹ́ẹ̀ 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 lọ. Kò sí ẹ̀sìn tí ò jagun ẹ̀sìn. Ìjà ló dé lórí ìdòwe. Anabi wa Muhammad náà jagun ẹ̀sìn láti protect ara ẹ̀. Mẹ́ta lógun tá anabi jà tó popular jù: ó jagun Badar, ó jagun Uhud, ó jagun Khandak. Yàtọ̀ fáwọn àwádìísà kéékèèké míì, àwọn ogun kéékèèké míì tó tún ṣẹlẹ̀ àtàwọn ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tí ò mógun wá. Àwọn traditionalists, gbogbo àwọn bàbá wa, ta ni ò jagun kílùú rẹ̀ ó lè bá a dúró? Kò sẹ́ni tí ò jagun. Ẹ gbọ́ orin tí wọ́n máa ń kọ́ nílùú ìyá mi ni. Òjájá kókó gbòmọ̀sọ́ àdénú ọkọ̀ asinmi. Ṣàngó lẹ́ni ọ̀jágun, bó ló ṣe wá dolórí Ọ̀yọ́ Empire? Ogun ní a fi kójọ. Benin Dynasty, ogun ní a fi kójọ. Ẹ dárúkọ ètò òṣèjọba kan nílẹ̀ Yorùbá láyé jọ́n tí kìí ṣe pógun náà fi kójọ.
Allah.
Bó o lẹ́sẹ̀ jagun téèyàn ò ní kú? Ogun Kìrìjì, ogun Dahomey, ogun lọ́tún lọ́sì, ogun ní láyé jọ́n, ogun ní a fi ń kó gbogbo ẹ̀ jọ. Kò sí èébú ń bẹ̀. Bí Islam bá jagun, ẹ̀sìn míì náà jagun. N tá n sọ nípa àwọn tó jagun ti bá tiwọn lọ. Àwa tá n bẹ láyé ń sìn àti lẹ̀pọ̀ super glue lọ́lọ́run fi lẹ̀ á pọ̀, àlè bára wa jà. Ẹja manage ara wa ni. Ó ń kálukú polówó ọjà rẹ̀ lọ bí tí ó ti tà. Ẹ má fagídí tà. Bọ́jà rẹ̀ ò bá tà, má fa ìkanra má jẹ́. Ọpọlọ ni wọ́n fi ń control ayé, kì í ṣagídí, kì í ṣèpè, kì í ṣèkanra. Tó bá jẹ́ pé bí ká sọ pé àwa la gbẹ́sìn yé jù ni, àwọn kan gbáyé nígbà ayé ànábì tí wọ́n fi gbogbo ara ṣẹ̀sìn tí wọ́n gba certificate àlìjánà. La tuzaku anfusakum huwa a'lamu biman ittaqa.
Biman ittaqa.
Alukurani ní ẹ má pèrè ayín léèyàn mímọ́.
Wala tuzakku anfusakum huwa a'lamu
Biman ittaqa. Ẹ má pèrè ayín léèyàn mímọ́ o. Èmi ọlọ́mọ dá ènìyàn mímọ́ mọ̀, ẹ̀yin gan ọ̀dá èèyàn mímọ́ mọ̀.
Allah.
Ó ń bẹnu èèyàn tó jẹ́ pé sètáànì ni tí sì ń daṣọ màláìkà borí. Ń bẹnu ẹni tẹ́ ẹ pè ní sètáànì tó jẹ́ pé gangan lèèyàn rẹ̀. Ọlọ́run ló méèyàn rẹ̀, ènìyàn ò méèyàn rẹ̀. Ẹ wá rí i tí mo bá wá wò lọ, tí mo bá wò ó pọ̀, ṣàkátà náà fún sáká fi mọ́.
Lásà tó lérè kó. Takunu lillahi madha ina talikọ́. Takunu lillahi madha ina talikọ́.
Ẹ̀yin alákatakítí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń dá wàhálà sílẹ̀ nínú apá kan àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, torí kìí ṣe gbogbo mùsùlùmí ní dá wàhálà sílẹ̀ o. Gbogbo ẹni tí ń fọ́n jáde bí ọ̀pọ̀lọ́ inú òjò yìí, àwa ti rí i pé fìtínà ń bọ̀, a rí i pé wàhálà ń bọ̀. Alfitna idha akbalati arọ́fà ukala, walfitna idha adbarati arọ́fà ajuala. Tí wàhálà bá ń bọ̀, onílàákàyè ni ó mọ̀ pé wàhálà ń bọ̀ lókèrè o. Ẹ wojọ́ mo ti kìlọ̀ fáwa mùsùlùmí. Gbogbo ẹni tí ń sọ pé ó ń jáde àfikọ́sá máa takò àwọn mùsùlùmí ọmọ ìyá rẹ̀, tá ń lọ ọmọ ìyá panipani. Tọ́lọ́ ń bá fẹ̀mí tèmi gan lé apá kan yín lọ́wọ́ sẹ́ẹ̀ tí ní pani. Tá ń lọ ọmọ ìyá ẹranko. Àwọn mùsùlùmí gidi ń bẹ nílẹ̀ Yorùbá tí wọn kó dẹ́mú. Ẹ̀ nírí kan dá wàhálà lẹ̀, ẹ̀ nírí kan dá fìtínà lẹ̀. Ẹ̀yin ìgbàlódé àfáà, ẹ̀yin náà ni níbi àwọn orílẹ̀-èdè kan lágbàáyé tán ti ń struggle láti jẹ́ nǹkan. Àwa ń bẹ níbi tá a ti ń ja ìjà asírùjà àìlí bí wọn ṣe ń ṣayé dandandan ká nàbí o tó délẹ̀ yín fẹ́ máa ṣe Islam nígbà nàbí tiwa tó ti lọ. Russia, Indian, America, wọ́n ń jà lórí àti kọ́ńkọ́ òṣùpá lọ́wọ́lọ́wọ́ báyìí. India ló ń rán Chandrayaan ní ọdún tó kọjá lọ, rán lọ sínú òṣùpá ní far side of the moon, torójú méjì lòṣùpá ní. Ojú kan lamẹ́ríkà dé ń jọ sí ibi tí mọ́lẹ̀ wà, ojú kejì tó dúdú yẹn, wọ́n lè débẹ̀ tó rẹ́rù ń bà wọ́n pé kò sí mọ́lẹ̀ ń bẹ, àwọn ọmọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. India rán Chandrayaan lọ, ó sì sí ọjọ́ díẹ̀ ń bẹ, ọ̀pá náà kabẹ̀. India wá ròyìn pé káwọn ó lè achieve aim pé àwọn làkọ́kọ́ ẹni tó débẹ̀. India gbé another robot dìde pé kó wá lọ ní òṣùpá fáwọn, kó lọ study far side of the moon. Àwọn ń rí àpẹẹrẹ pé omi wà níbẹ̀. Ibi omi bá wà, ó yẹ kí nǹkan abẹ̀mí wà. Kó má jẹ́ pé bẹ́ẹ̀ làwọn UFO, kó má jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹ wà, unknown flying object tí wọ́n ń kọjá láyé, tí wọ́n ń rí plane wọn tó dáa tó rí bí igbá, tí wọ́n dẹ̀ rí àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n gbé wọn á gbérin sẹ́mi dìde kó wá lọ bẹ̀ fáwọn. Wọ́n bùkún pé yóò fi oṣù 7 rìn kó tó lọ, àtàlọ́ àtàbọ̀ tàbọ́jọ́ 7 ni mi ìrántí mọ́ ni wọ́n bùkún. Kíní ẹ wà lójú ọ̀nà tí ń lọ, torí kìí ṣe pé yóò lọ bẹ̀ sàrà, yóò kọ́kọ́ lò bí oṣù kan tí ó fi máa yípo lórí atẹ́gùn táyé kó tó escape kó lórí atẹ́gùn táyé, kó tó wá fèsì ọ̀nà òṣùpá. Tó bá tún wá dọ̀hùn, yóò tún wá lò odidi bí oṣù kan tí ó fi máa rá bàbà lórí òṣùpá kó tó rí ọ̀nà wo bí tí ó ti balẹ̀. Àwọn ń sìn yẹn lọ́wọ́, Russia sáré gbé tí wọ́n dìde. Russia nírọ̀lẹ́ pa ọjọ́ 7 nírinṣẹ́ tiwa ò fi dán. Russia gbé irinṣẹ́ wọn dìde lóòótọ́, irinṣẹ́ wọn sì dìde, ó dẹ̀ lọ straight sí far side of the moon. Àmọ́ dórí òkè ní ọjọ́ Saturday tó lọ yìí, ó dé orí òkè òṣùpá báyìí ní kinní yẹn bú gbámù ńlọ́ba túká. Ó jẹ́ bànújẹ́ fún Russia. Inú India ń dùn pé robot tiwa ó débẹ̀. Wọn àti ìsinmi. Amẹ́ríkà ni ẹ má dara yín láàmú, 2025 January àwọn ó kọ ìtàn ààrẹ ènìyàn mẹ́rin lọ sí far side of the moon. Robot lẹ́yìn rán, ènìyàn làwọ̀ ràn lọ. Àwa náà la kọ́kọ́ ràn yàn lọ. Ẹ wo ní tí ẹjọ́ ń bára wọn fà, ẹ wá wo ní táwa ń fà lẹ̀ Yorùbá. Alaysa minkum rajulun rashid. A ṣe a gbìyànjú, wala tansa nasibaka mina dunya. A lé ọ̀run bẹ̀tà Kúrán láà gbọ́dọ̀ gbàgbé páyé láàkọ́kọ́ ṣe ká tó sọ̀run. Haramu láàní jẹ. Ẹ wo, for example, mo ka kinní kan tó pààyàn lẹ́rìn lára àwọn tí wọ́n attack gbogbo ẹ̀sìn nísìn. Onígbà tí wọ́n sọ nínú Bíbélì tí nǹkan kan sì wà ní Islam náà tó jọ bẹ́ẹ̀, tí wọ́n sọ yí pé nígbà tí àwọn kan tí wọ́n kọ́ ilé tó ga dé òkè tó kọjá cloud, inú wa bí Ọlọ́run, Ọlọ́run wá da èdè rú.
Mọ́ ara ayé lọ́wọ́ la fi ní oríṣiríṣi èdè. Ọwọ́ á ní gbogbo ilé tí wọ́n kọ́ ń gbà wọn kò mọ̀ tí ì débi tí òjò ti ń wà. IC center tá a lọ kọ́nu ayé mi nǹkan, kí ló dé tọ́lọ̀ wọn ò bínú kọ́ dà wá rú? Láàfin mọ̀ pé generation ti ń bọ̀, àwọn tó rí wọn pé làwọn ti ń bọ̀ lẹ́yìn wa. Gbogbo ọ̀rọ̀ dáradára tẹ̀ ń ṣe yìí, wàláhì, wọn kọ jágbajàgba nípa ẹnì kọ̀ọ̀kan yín. Ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ lọ́lọ́run fún Muhammad tẹjọ̀gá.
Ìjọ̀gá.
Yorùbá, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká ronú o. Kí la bá fífẹ́ ṣe tí ó dáa?
Ṣé ẹ gbọ́? Kí la bá fìfẹ́ ṣe tí ó dáa?
Kí la bá fífẹ́ ṣe tí ó dáa o?
Kí la bá fìfẹ́ ṣe tí ó dáa? Kí la bá fìfẹ́
Méjì láyé tá a wá: ọ̀tọ̀ ní physical world, ọ̀tọ̀ ní spiritual world. Ẹ rí gbogbo àwọn tí ń takò àwọn ìtàn Quran, ìtàn Bíbélì yẹn, tí wọ́n bá mọ tó ń jẹ́ spiritual world, wọn ní takò. Ntí ò possible láyé tiwa physical, ó possible ní spiritual realm. Ìyẹn ló ṣẹlẹ̀ lójú àlá. Tó bá sùn, tó bá lálàá, ntí ò lè ṣẹlẹ̀ lójú ayé yóò máa ṣẹlẹ̀ lójú oorun. Ntọ́lọ̀ ń proof fún ẹ ni pé àwọn nǹkan kan bẹ tó kọjá ọ̀rọ̀ science, àwọn nǹkan kan bẹ tó lè má possible lọ́dọ̀ tiyín, tó lọ́n bá fẹ́ kí nǹkan kan ó ṣe yọ possible. Ọlọ́run kápá kó ní kí èèyàn 5,000, èèyàn 10,000 kan jẹ búrẹ́dì ẹyọ kan, kan sì máa jẹ́ kó sì máa ṣẹ́kù. Ọlọ́run kápá ẹ̀. Ọlọ́run tó ní kí ìyá ànábì Jésù, ọ̀nà tó gbà bímọ, ọ̀nà ìyanu ni. Kí ló wá kù tọ́lọ́run ò lè ṣe? Ọlọ́run tó kápá tó sọ Alukurani kalẹ̀ sí ọpọlọ ànábì tí ò lè da orúkọ ara ẹ̀ kọ, kí ló kù tí ó lè ṣe? Ẹgbẹ́ Olúwa mi tóbi. Kan ló dìde ńjọ́ kan, ó ní òun ò gbénú gbòòrò mọ́, torí òun ò fẹ́ jẹ́lẹ́sẹ̀, òun máa lọ gbénú gbó, ẹ̀ṣẹ̀ pọ̀ nígboro, òun ò fẹ́ kó wọn pààyàn, òun ò fẹ́ kó wọn ní ẹ̀jẹ̀ èèyàn lọ́rùn, òun ò fẹ́ kó wọn ṣàbòsí èèyàn. Ló bá lọ gbénú gbó, ó tilẹ̀kùn mọ́ rí lẹ́yìn kó lọ wá oúnjẹ kó sì padà wọbẹ̀, kò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀. Ó fi wá lo odidi ọdún kan. Màláìka kan wá paradà wá wá bá ó wá pé ó ní kó jáde kó wá kí òun fẹ́ kí. Lòun náà bá jáde. Màláìka wá sọ fún pé, ǹjẹ́ o rò pé ẹni mímọ́ ni ọ́? Ó lẹ́ni mímọ́ lòun, òun ọ̀sẹ́ nìkan kan ha nítorí lòun ní ṣe o ti ṣe ń bì í. Ó ní kí lòun ṣe? Màláìka ní bàtà tó wọ̀ mú, ó yá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ní bá ń gbọ̀n, ní bá ń gbọ̀n. Àṣé bó ṣe gbé ẹsẹ̀ síta, orí àwọn èèrà tí wọ́n ń lọ jẹ́jẹ́ wọn lọ́tẹ̀ pa, ó sì tẹ 1,000 èèrà pa. Màláìka ní kí làwọn èèrà yìí ṣe fún ọ tó fi pa wọn? Màláìka wa sọ fún pé ẹ̀dá kan ò lè pèrè ní mímọ́ àfẹni Ọlọ́run bá mọ́. Láàrin kájọ gbé, kájọ ṣe pọ̀, á ṣẹra wa, á tọrọ àforíjìn, á jọ wá ṣọ̀kan ńlá àfìrí yọ̀nà Ọlọ́run.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.